Ẹ wo, bá a bá bá bàbá ròde, bá a bá fi bàbá sóde, bá a bá tún ṣáájú bàbá gan, bá a bá ṣáájú bàbá dábà lọ́jọ́kọ́jọ́ nígbàkúgbà, ẹ jẹ́ á máa mọ̀ wípé Jígí Alára òun gangan ni bàbá láwùjọ àwọn bàbá tí ń bẹ́lẹ̀ yìí. Ọ̀rọ̀ mi wá dorí òdorí, ó dorí sinimá kan, Kàṣàbùà, tó jẹ́ sinimá ọlọ́sọ̀ọ̀sẹ̀ tó fẹ́ máa jáde láti ìkànnì alára gbàyídá tó ṣẹ̀ṣẹ̀ lálẹ́ wò lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Ìbàdàn, tí wọ́n ń pè ní Jígí Alára. Ẹ ò ẹ láǹfààní àti máa gbádùn ẹ o ẹ, ṣùgbọ́n lẹ́kùnrẹ́rẹ́ lórí ohun tó ní í ṣe pẹ̀lú sinimá ọ̀hún láìpẹ́ yìí, á wọnú ilé agodo níbi tí Abíọ́dún Tẹ̀gà tí yóò ti máa fi ọ̀rọ̀ wá àwọn tí wọ́n ní í ṣe pẹ̀lú sinimá yìí lẹ́nu wò. Ẹ máa bá a ká lọ, à ń padà bọ̀.
Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ dẹ̀ tí fi ń gbọ́ wá kò ní di. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé a sọ wípé àwọn tí ó kọ ìtàn Landlord tí ìkànnì Jígí Alára gbé jáde, wọ́n ti wà níkàlẹ̀ báyìí. Ẹ láǹfààní láti gbọ́ làbárì lẹ́nu wọn. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àwọn Yorùbá sọ wípé ẹnu oníkan la ti ń gbọ́kàn. Kí gangan ni nǹkan tí wọ́n rí tí wọ́n fi garu ọwọ́ èní yìí lẹ máa gbọ́. Ẹ kú kalẹ̀, ẹ̀yin àlejò mi.
Ẹ kú ètò látàárọ̀. Àwa rèé o.
Àwa nìyẹn o.
Bàbá landlord àti ìyá landlady.
Èmi mà rèé.
Èmi rèé o. Kò pé méjì.
Ǹjẹ́ a lè mọ ẹni tí bàbá landlord jẹ́ gangan gangan?
Ah, orúkọ tèmi ni Ọláyínká Adéwọlé, òṣèré apanilẹ́rìn, which is the comedian some people known as Wòlíì Japa. Ẹ àwọn kan tún ń pè mí ní bàbá landlord báyìí.
Báyìí báyìí. Tó landlady, ẹ jẹ́ kí àwọn tó ń wò wá kán mọ orúkọ yín.
Yes. Tó ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, orúkọ tèmi ni Benjamin Olúwatóyìn, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Àníkẹ́ Bẹ́ẹ̀.
Àníkẹ́ tí ò kọ́ mọ̀.
Àníkẹ́ tí ò kọ́ mọ̀, ìyá landlady tó pẹ́ẹ́pẹ́.
Number one landlady.
Ẹ mo jẹ́ òṣèré orí ìtàgé, a dẹ̀ tún máa ń ṣe skit.
Ó ga.
Gbogbo ẹ̀ náà la máa ń ṣe, kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Ẹ ra mà.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Kí gangan nìkan tẹ́ ẹ rí tẹ́ ẹ fi ṣe eré landlord yìí? Kí gangan ló sún yín pé ok, àwọn kan, àwọn olóyìnbó máa ń pè nǹkan ní inspiration. Kí gangan ni a lè sọ pé ó inspire yín tẹ́ fi lọ ṣe, tẹ́ fi kọ ìtàn landlord?
Ah, actually, kó tó di pé partner mi máa dáhùn kan yẹn, main reason tá a fi kọ ìtàn landlord, ó pín sọ́nà bíi 10, ṣùgbọ́n láti lè ṣa gbogbo ẹ̀jọ́ láti sọ lóní kókó, màá mú àwọn ibi tó jẹ́ kókó bẹ̀. Tẹ́ bá wo ìtàn landlord, ẹ máa rí wípé nǹkan tó bá wí pọ̀ bẹ̀rẹ̀ látòrí àwọn tí Ọlọ́run kádàrá wípé kí wọ́n kọ́ ilé, àbí kí wọ́n kọ́ ṣọ́ọ̀bù, àbí kí wọ́n ní nǹkan property, nǹkan ìní bíi dúkìá tọ́lọ́run kádàrá bẹ́ẹ̀. Ṣé ẹ wá mọ̀ wípé gbogbo wa la mọ̀ pé plus and minus tọ́lọ́run dálé ayé, léyìí tó túmọ̀ sí wípé àwọn kan Ọlọ́run fún wọn, àmọ́ wọ́n mọ̀ ọ́n lò, wọ́n dẹ̀ ń lò ó sílànà tọlọ́run. Àwọn kan wá ní wọ́n gbàgbé wípé Ọlọ́run ló fáwọn, ó lè gbà anytime. So torí ẹ̀ la ṣe wá wò wípé pẹ̀lú experience tèmi ti ní, nígbà tèmi wo experience mi, mo pe ìyá ìrọ́pò tí di landlady ńgbà yẹn, mo pe Anike Ben, have you ever been into this situation pé kó o lọ gbalé àbí kó o gba ṣọ́ọ̀bù? Kí ni ìhà tí ìwọ àti landlord ẹ jọ kọ síra yín? Báwo, ojú wo ni landlord àbí landlady ẹ fi máa ń wù ẹ́? Ó wá sọ̀rọ̀ ilẹ̀kùn, mo wá fi compare ìgbésí ayé tèmi náà pẹ̀lú landlord àti landlady ni mo wá rí i pé, ah, ohun tó fi mú kí àwa ká máa dojú kọ irú nǹkan báyìí lọ́dọ̀ àwọn landlord àti landlady wa, ó ní láti jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ káàkiri lọ́dọ̀ àwọn tí Ọlọ́run ò tí ì kádàrá káwọn náà kọ́lé àbí ṣọ́ọ̀bù tiwọn tí wọ́n ń yí àgbé káàkiri. Ìyẹn point number one. Point number two, ó tún bá àwọn tenant náà sọ̀rọ̀. Ṣé ẹ mọ̀ wípé ilé mi wà tó jẹ́ wípé tenant gan ó ti fẹ́ gbalé mọ́ landlord lọ́wọ́ nígbà tí wàhálà bá pọ̀?
Tó bá yá, ẹ kàn rí wípé landlord kó jáde fún tenant, ó lọ gbalé síta.
Ah.
Ah, wàhálà tenant, àbí bẹ́ẹ̀ kọ́ ni lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni o, oríṣiríṣi ló ti ẹ̀ ń ṣẹlẹ̀. Ṣe rí ẹ̀, atọ́kùn, ṣe rọ́rọ̀ lé ayé yìí, sùúrù ló gbà o.
Sùúrù gidi.
Ṣe rí, àwọn nǹkan kan wà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí káàkiri àgbálá ayé. Yàtọ̀ sí pé experience tèmi, ẹ lè débò míì, ẹ máa rí landlord á máa sọ pé aago 7 lẹ gbọ́dọ̀ wọlé, aago 5 lẹ gbọ́dọ̀ tilẹ̀kùn, aago kìíní kan ìgbà báyìí lẹ gbọ́dọ̀ ṣe kànga, ẹ gbọ́dọ̀ fọṣọ, ẹ gbọ́dọ̀ ṣe gbá, ẹ gbọ́dọ̀ ṣàwo.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́dọ̀ pọnmi lọ́jọ́ Monday àbí Sunday. Ìyẹn tiẹ̀ wá dùn yín. Èmi ti rí ẹni tó fi experience ẹ̀ fún mi lẹ́yìn tá a kọ fíìmù yìí pé landlord tóun kókó lé rẹ̀, ó ń complain pé òun ti ń dáná lójoojúmọ́ jù.
Ah.
Ẹ̀yin túbọ̀ yẹn ìrírí.
Ṣé kébi papù ni?
Ah, ó ń ìlara pé wọ́n ń dáná, bóyá ẹni tó fẹ́ ká máa ràrà jẹ àbí ká máa rí jẹ tá a wá ń dáná lójú rẹ̀, ṣé mọ̀ pé yóò yàtọ̀ lára tiẹ̀? So ó pẹ̀lú àwọn reason tá a fi wò ó pé ká kọ ìtàn yìí. Tẹ́ bá dẹ̀ wo ìtàn yìí dé last episode, ẹ rí wípé ó kọ́yàn ní ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ó fúnni ní ọ̀pọ̀lọpọ̀ òye báwo la ṣe ń lólé ayé. Tí Ọlọ́run bá jogún nǹkan àlùmọ́ọ́nì kan fún wa, báwo ló ṣe yẹ ká ṣe ṣe? Ǹjẹ́ àti ẹ̀ máa ní tá a nílò ní títí láéláé bí? Ẹ jẹ́ ká bira wa, ilé tá à ń gbé àbí orí ilẹ̀ tá a wà tá a kọ́lé sí, ẹnìkan ló kọ́kọ́ ní. Yàtọ̀ sí pé Olúwa ló ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ẹnìkan ló kọ́kọ́ ṣe ọ̀gá lórí ẹ̀. Ṣùgbọ́n ẹni tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí, ilẹ̀ ti gbé òun gan fúnra ẹ̀ mì. Ló dífá fún àwọn ọmọ ìyá mẹ́ta tó ń jà sí ogún. Ẹni tó fi ogún lẹ̀dà ó ti lọ, àwọn náà sì ń lọ ibi tẹ́ni ọ̀hún lọ, wọ́n gbọ́dọ̀ ṣe dáadáa.
Ẹsẹ̀ mẹ́fà.
Ẹsẹ̀ mẹ́fà ni.
Ṣé ẹ rí, ọ̀pọ̀lọpọ̀ àwọn landlord, landlady náà ti wá múlé ayé kọjá pé àwáyé a máa padà lọ. Ilé tó jẹ́ pé ìgbà tẹ́ ẹ délé ayé lẹ́sẹ̀ kọ́, ẹ máa wá múlé kókókókó 6 feet péré ni.
Bẹ́ẹ̀ ni, ẹ gbé wá. Kì í ṣe pé inú pálọ̀ wọn ò sí ìta ní o.
Kò ń ṣe pé inú pálọ̀ náà máa sin wọ́n sí. Tẹ́ bá ti kú báyìí, tẹ́yàn bá ti kú báyìí, ó ti tán.
Ó ti tán o.
Ṣùgbọ́n tán bá ti kọ́lé báyìí, bóyá wọ́n gba pension kan àbí wọ́n kàn rí owó kan, ẹlòmíì kan tẹ̀ jogún lé yẹn ni.
Ó jogún ẹ̀ ní tí ẹ̀ ó wàá pọ̀ ju tẹ́ tó kọ́lé gan lọ.
Wọ́n wá múlé ayé kókókó.
Ṣe rí ibi tẹ́ ẹ̀ tí wàá parọ́, mo lẹ́sìpírẹ́ǹsì kan nílé kan tí mo gbé.
Ó ti sẹ̀yìn náà rí.
Òun ò tún wá kí n ṣe landlord dà bẹ́ẹ̀ tàbí alára.
Àbẹ́ẹ̀rí.
Landlord tó kọ́lé gangan wà l'abroad. Ṣóyè yín, ó wá fa ilé lé lọ́wọ́. Òun wá ní ìyàwó ẹ̀ wá ní torí pé ó ti dàgbà, kó má lọ máa sin owó ilé, ó tún wá mú agent wá. Òun náà tún wá dúró ní dúró landlord.
Landlord.
A tún wá ní tenant tó jẹ́ pé òun ti pẹ́ ń bẹ̀, òun náà tún dúró ní dúró, òun ó máa pàṣẹ. Oríṣiríṣi bẹ́ẹ̀ káàkiri ló ń ṣẹlẹ̀ táwọn èèyàn dẹ̀, ẹlòmíì dẹ̀ wà tẹ́ kó ń la nǹkan kọjá tí ò ní lè sọ síta, tí ò sẹ́ni tó máa gbọ́ pé tó bá sọ gan tí landlord bá gbọ́, ọkọ̀ ti lọ ni.
Ó ti lọ ni.
Ó ti lọ.
Láfikún sí ìdí tí a fi kọ ìtàn landlord tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, léyìí tí àwọn èèyàn ń wò yìí, ṣé ẹ rí, nǹkan kan máa ń ṣe àwa tá a jẹ́ ayálégbé. Lóòótọ́, gbogbo wa la máa ń bẹ Ọlọ́run pé káwa náà di landlord, ká di landlady.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n gbé iṣẹ́ ọwọ́ rẹ wò, ǹjẹ́ n tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ lè sọ ẹ́ di landlord? Ẹlòmíì ti lò more than 35 years níbi pọ́ńkó káàkiri. Ó lò 12 years nílé bí, ó kó lọ bòmíì, ó lò 10 years, ó kó lọ bòmíì, ó lò 5 years, ó dẹ̀ ń bí ọmọ oríṣiríṣiríṣiríṣi káàkiri sílé ilé àyágbé káàkiri. So nínú ìtàn yìí, ayọ́jáde ohun tí ó lè fà á kí èèyàn má lè ní ilẹ̀ débi tí ó nílé. Ó bẹ̀rẹ̀ láti ibi kéèyàn ó má lákòjọ, kó má lájẹṣẹ́kù.
Má lájẹṣẹ́kù.
Kó kàn máa fi ọwọ́ mẹ́wàá
Kó kàn máa ṣe ẹ jẹun, kó máa fi gbogbo ẹ̀ ṣe fàájì.
Kó má ní plans fọjọ́ iwájú.
So ó yẹ yín, nínú ìtàn yìí náà la tún jẹ́ kó yí àwọn èèyàn pé gbogbo ilé kọ́ lèèyàn ń kó wọ̀.
Kò wọ̀, torí ẹlòmíì gan bí tẹ́ ẹ̀ ti parọ́, ẹlòmíì gan ní dúkìá tó kó wọlé.
Nígbà tí ó bá kó kó bẹ́ẹ̀, ẹni nìkan ni ó kókó gbé lọ kó
Tó yẹ pé nígbà tí ó bá kó kó
Yóò ti fa gbogbo ẹ̀ tà tán.
bẹ́ẹ̀. Yóò ti tà tán. Ó wà bẹ́ẹ̀ dáadáa tó jẹ́ wípé ṣe rí, èèyàn lè kó lọ lẹ́mìí kó bẹ̀rẹ̀ sí ní dolóríire. Ó ti ṣẹlẹ̀ sáwà yìí. Ó dẹ̀ lè kó lọ lẹ́mìí kó dolórí ibú ayé àtọ̀run.
Kí wá ní a lè sọ pé ó lè máa farú nǹkan?
Ṣé rí ní tẹ́ bèrè yẹn, nǹkan méjì sí mẹ́ta ló máa ń fà á. Number one nínú ẹ̀, ó ní ìpìlẹ̀ ilé àbí ìpìlẹ̀ ṣọ́ọ̀bù téèyàn kó wọ̀. Ṣọ́ọ̀bù míì wà tó jẹ́ wípé ó ti mọ̀ wípé Gbogbo ògùn ẹni tó bá ti gba ṣọ́ọ̀bù lọ́wọ́ òun, òun lòun ó máa lò ó.
Bẹ́ẹ̀ ni wọ́n á ti lọ rìn nǹkan
Ló fẹ́ ló máa
Wọ́n ti rí nǹkan mọ́bẹ̀.
mọ́lẹ̀.
Òun láfi rí wípé èèyàn kó dé ṣọ́ọ̀bù, ojoojúmọ́ ní fi ń sùn.
Oorun ni.
Kò rí ọjà tà débi tí ó Bẹ́ẹ̀ náà ló ṣe wà ní ilé tá à ń gbà.
Ó sọ pé òun fẹ́ lọ́ olóyún.
O lè gba lé mi, ìwọ tó mọ̀ pé kó o tó gba lé yìí, lójúmọ́ òun rí ₦5,000 níbi iṣẹ́ rẹ̀, ó kéré jù. Ó wá gbalé tán, ó dẹni tó ń rí 2,500, ìgbòyà ó di 1,500, ìgbòyà ó di eight hundred.
Ọlọ́run má jẹ́ ká padà sí Báyọ̀.
Ṣé àmọ̀ pé ó yẹ kéèyàn ó kíyè sáàrin yẹn pé, ah, mo ti ṣe léyà?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Láàrin yẹn, àdúrà máa ṣẹ́gun, ṣùgbọ́n nígbà míì ìgbésẹ̀ pé kúrò ń bí.
Òní.
Ẹ rí i pé àwọn pásítọ̀ ó ríran, àbáwọn àfa wọn ó sọ fún ẹ wípé àdúgbò tó ń gbé, kókó ń bẹ̀, àbí ibi tó ń gbé, kó ń bẹ̀.
Ok, bí ọjọ́ mélòó ló lẹ lò tẹ́ fi ya iṣẹ́ yìí?
Ṣé tá a fi kọ ìtàn àbí tá a fi yà á?
Tẹ́ fi kọ ìtàn àti tẹ́ fi yà á.
Ah,
Tó bá jẹ́ ti ọjọ́ tá a fi kọ ìtàn ni.
Kẹ́ tó tiẹ̀ sọ̀rọ̀ lórí yẹn, how many episode gangan ni ìtàn yìí?
Ìtàn yín gangan fún rẹ̀, 13 episode ni, ṣùgbọ́n kò ì parí sí 13 episode yẹn náà, torí pé kí ni, ọ̀rọ̀ yẹn ó gùn, a lè sọ tán.
Episode. So ká sọ wípé 13 episode jẹ́ bíi season one.
Season one, orí yín pé mà.
So láti bíi 14 nísìnyí, á wá jẹ́ bíi season two.
season two lọ síwájú.
Bẹ́ẹ̀ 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 lọ.
So nígbà tẹ́ máa wá ya 13 episode yẹn, ó tó bí ọjọ́ mélòó tẹ́ fi yà?
Actually, ká tó kọ ìtàn, ká bẹ̀rẹ̀ láti bí iye ìgbà tí ìtàn kíkọ náà take wa. Ìtàn landlord àti landlady tá a kọ yìí, ó take wa ní oṣù 2 láti fi kọ́.
Kábíyèsí. Kẹ́ẹ̀kan kẹ́ẹ̀kan mú pépà kẹ́ẹ̀kan kọ́.
Láti Ẹ kò ṣe pé ká kàn kọ́ ọ, tá a bá ní ká máa rò á ní get ẹ̀, ṣùgbọ́n a ní láti súnmọ́ lágbájá, súnmọ́ tàmẹ̀dò léyìí tí wọ́n ti dàgbà lọ́jọ́ orí. Tẹ́ ẹ bá súnmọ́ èèyàn 50 years old tó kọ́lé ní at the age of 50, bóyá lẹ mọ̀ pé yóò ti ní oríṣiríṣi experience
Wọ́n sọ
Bẹ́ẹ̀ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lójú àá ti rí.
kó tó kọ́lé. Ilé oríṣiríṣi, ṣọ́ọ̀bù oríṣiríṣi. So a ní láti ṣe ìwádìí lórí àwọn nǹkan kan. Kí ló ń fà á tá a fi ń pẹ́ nílé mi rent? Kí ló ń fà á? Kí làwọn nǹkan tá a lè ṣe tá a lè fi fojú landlord àbí landlady mọ́ra? Ṣé ẹ mọ̀ pé landlord míì wà, ìbẹ̀rù Ọlọ́run paraku wà lọ́kàn ẹ̀.
Ṣé ẹ wá rí, ó yé mi bẹ́ẹ̀ ṣe sọ yẹn. Mo wá fẹ́ béèrè wípé, ṣé mọ̀ pé kò sí nǹkan tí èèyàn lè ṣe láyé yìí, even kó jẹ́ business náà ni, kó jẹ́ pé ibi iṣẹ́ tí bí èèyàn ṣiṣẹ́ lábẹ́ èèyàn, tí ò ní ní bí ìdojúkọ kan àbí bí challenges.
Challenges.
Kí wá lè sọ pé àwọn challenges tẹ rí nígbà tẹ fẹ́ ya iṣẹ́ yìí? Torí mo mọ̀ pé àwọn sọ pé wọ́n máa ń lọ sí location, wọ́n máa ń pẹ́, wọ́n máa ń ṣe kíní kan, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀. Kí lẹ lè sọ pé challenges tó jẹ́ tẹ rí?
Ẹ jẹ́ kí n dáhùn ìbéèrè. Ẹ̀yin tèmi, ah, ojú rí tó o. Kò kí ń ṣe eré o, iṣẹ́ là ń ṣe, kò kí ń ṣe eré.
Ọ̀gá wa kan, ọ̀gá eléré kan ọ̀gá eléré kan kọrin pé wọ́n ní ojú rí ká tó dò ṣeré. Ah, ẹ wò, ẹ má jẹ́ ń lọ fà, ojú rí tó o, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Olóòtú, ojú rí tó. Ṣé eré mi tẹ́ rí, wọ́n dìídì gbé mi báyìí tán fọ́ mi mọ́lẹ̀ lílù òtò lórí set ni o léṣù pé à, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí, ó kì mí mọ́lẹ̀ báyìí.
Nígbà tá à ń yaṣẹ́ lọ́wọ́ nù.
Ẹ wò, àpárí lọ́wọ́ Nígbà tá à ń yà, ọ̀tọ̀ ni pé ká ti yà tán ká, ah, kíní yìí ò ṣe dáadáa, ẹja tún yà.
Àpakúra. Ká tuntun gbé.
A lè tún yàtọ̀ ẹ̀mẹjọ, ẹ̀mẹwàá.
Kó sáà ti kó tó fún wa ní tá a fẹ́.
Kó tó fún wa ní nǹkan tá a fẹ́.
Àti ká tún sọ ti ẹ̀fọn àti nǹkan kan tó máa
Ẹ̀fọn gbogbo ẹ̀.
Yo.
Ṣé weather la fẹ́ sọ ni? A lè bẹ̀rẹ̀ sí ìyá báyìí, kójò bẹ̀rẹ̀ sí rọ̀. A máa stop.
Gbogbo tán nù generator kà mọ́ sáré kiri.
A lè máa ṣe báyìí, kóòrùn yẹn pọ̀, ká stop. Tẹ́ ẹ bá understand mi, ó yé mi, torí pé ìran yìí kankan ò kọ́lé rí, torí ẹ̀ lè ṣe wá gba ilé síbi bíbá.
Ẹ wá gbé ọ̀tá síwájú ìta èmi, ṣé ìyá aláya yìí kọ́rùn lè rí? Ṣé wọ́n gbé ọ̀tá òkò? Ṣé gbé ọ̀tá síbi tẹ́lẹ̀? Ṣé wọ́n.
Gbogbo ẹ̀ lẹ̀. Kí ni àfojúsùn àwọn ìjọba lórí ìtàn tẹ́ ẹ kọ yìí?
Ká kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ìjọba wa, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, pé wọ́n kó ìgbìyànjú lórí gbogbo ẹ̀, because Ọ̀yọ́ State la wà. So a gbọ́dọ̀ bu ọlá fún ẹni tí ọlá bá yẹ.
Ọ̀yọ́ State náà lẹ̀ ti yaṣẹ́.
Tó ti yaṣẹ́ tí wọ́n tún gbà wá láàyè.
Ọ̀yọ́ State náà ní Jígí Alára wà.
Ọ̀yọ́ State ń Jígí Alára wà.
Tó jẹ́ pé a sì máa ní ẹ̀ka lọ́pọ̀lọpọ̀.
Number one, a nílò ìrànlọ́wọ́ ìjọba láàrin ọ̀rọ̀ landlord àti landlady.
Àti ayálégbé.
Ṣé rí Àti ayálégbé mo fẹ́ sọ. Ṣé rí tí òfin bá wà tí ó de Lẹ́yìn tí ibi tí landlord lè pa àṣẹ àbí ṣe òfin dé, Frustrate èèyàn dé, ìwọ̀nba ní frustration àwọn landlord àti landlady
Àbí frustrate.
Ló máa sí ọ̀dọ̀ àwọn tenant.
máa mọ Yàtọ̀ sí pé ẹni tó bá ṣẹ̀ gbé lu ẹ̀wọ̀n kankan, tí òfin bá wà tó de ìṣesí tenant pẹ̀lú landlord, ṣàmọ̀pọ̀ ní ìlú tí ò sófin,
Ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Ẹ̀ṣẹ̀ ni ò sí.
Ìlú tó bá dẹ̀ ti lọ́ba tó níjòyè, òfin gbọ́dọ̀ wà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
So ẹ jẹ́ kí ẹ̀yin ìjọba wa, à ń bẹ̀ yín, kò ṣe Nàìjíríà nìkan, gbogbo ibi tí wọ́n bá ti understand the language yẹn tá à ń sọ yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi òfin lẹ̀ láàrin landlord, landlady àti àwọn tí wọ́n jẹ́ tenant. Landlord mi ò mọ irú òfin tí ó yẹ kó pa sínú ilé, kí landlord máa sọ fún tenant pé tó o bá ń play music inú yàrá rẹ, mi ò gbọdọ̀ kọjá lẹ́nu ọ̀nà ẹ kí n gbọ́.
Ah.
Ṣé ẹ rí pé ara rẹ̀ ní nǹkan tá à ń gbìyànjú láti sọ, kí landlord máa sọ fún tenant pé ẹ ní pọnmi Saturday àti Sunday, èmi àti ìdílé mi nìkan ló wà fún.
Ah, ìjọba ní láti.
Ẹ jẹ́ kí a jọ wo àwọn òfin yìí. Òfin kan wà tí máa ń nini lára.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Irú àwọn òfin báyìí a ò fẹ́.
Ọlọ́run ò sì fẹ́ ìnira fún.
Ẹ dẹ̀ jẹ́ ká wò ó, kò sí bá a ṣe pẹ́ láyé tó a ó pẹ́ lọ́run jù bẹ́ẹ̀ lọ. Nígbà tá a bá wá ba ayé jẹ́, báwo la ṣe fẹ́ ríbi dé sí lọ́run?
Ilé ayé ẹsẹ̀ mẹ́fà.
So ibi tá a ti nílò ìrànlọ́wọ́ ìjọba láàrin ìtàn tí a kọ yìí rèé fún ìlú.
Ní àfikún nǹkan tí wòlíì Japa sọ, ṣe rí àwọn Yorùbá ní ilé láti kẹ́ṣọ̀ọ́ ròde.
Bẹ́ẹ̀ni.
Mo ẹ̀wọ̀n máa ń ṣe ìpàdé àwọn landlord káàkiri káàkiri àdúgbò.
Àdúgbò, bẹ́ẹ̀ni.
Àti ibi ibẹ̀ yẹn, ṣe rí, àwa gangan là ń fi ayé nira wa lára. Nǹkan tí landlord eléyìí bá ń ṣe, tọ̀hún lè má ṣe. Ẹlòmíì á burú, landlord míì kò ní burú.
Bẹ́ẹ̀ni.
So ní meeting tí wọ́n ń ṣe yẹn, ó yẹ kán lè máa fi yẹn máa fi kọ́ ara wọn tàbí kán máa fi explain fún ara wọn pé ó dáa, nǹkan báyìí, nǹkan báyìí ní kẹ́ jẹ́ ká máa ṣe pẹ̀lú àwọn ayálégbé wa.
Àníkẹ́ Àníkẹ́ Bẹ́ẹ̀ ó fi wà tó mọ̀dí yín lẹ́nu. Ṣé ẹ mọ̀ wípé wọn kì í kọ́yàn mọ́ tinú èèyàn? Ẹlòmíì bọ́n ṣe sọ pé wọ́n máa ń ṣe mítìn ọ̀hún náà tó, wọ́n lè máa sọ.
Kọ lọ́rọ̀ sílẹ̀ lòmíì.
Ẹ̀hẹ́n, ti
Òun la ṣe sọ pé kíjọba ó include ara wọn dáadáa. Òfin ìjọba wà láàrin yẹn tá a ti gbọ́ngbà kan rí, ṣùgbọ́n a ò rò pófin yẹn múlẹ̀ dáadáa.
Múlẹ̀.
Kán bá wa yan ìgbìmọ̀. Nísìnyí báyìí tó nípínlẹ̀ Ọ̀yọ́ yìí lọ́wọ́ báyìí báyìí, o ò lè gé mọ́tò anyhow àbí kó o lọ sá ọ̀kadà pé ìjọba ti fi òfin lẹ̀ pé kò sí ààyè láti máa gé mọ́tò anyhow, torí pé kí ni? Wọ́n ń jí mọ́tò gbé, wọ́n ń jí ọ̀kadà gbé. Wọ́n ti pàṣẹ yẹn láìpẹ́ pé ẹni tẹ́ ẹ bá ti kófìrí pé ó ń ṣá mọ́tò àbí ó ń ṣá ọ̀kadà lọ́nà tí ò bófin mu, ẹ jẹ́ ká fi tó àwọn agbófinró létí. Landlord àbí landlady tẹ́ ẹ bá rí pé ó ń fara ní tenant, tẹ́ ẹ ti mẹ́jọ lọ sí ìpàdé landlord association tí ò ṣéǹjì, ẹ fẹjọ́ ẹ̀sọ́ ọlọ́pàá, ẹ fà lọ́lọ́pàá lọ́wọ́.
Wòlíì Japa, atọ́kùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn landlord, landlady tán bá burú yẹn, wọ́n yìí lọ meeting.
Ìyìn tó ẹ ó náà láṣẹ ní àgbẹ̀ wọn.
Torí wà burúkú inú wọn yẹn, wọn ò ní jáde.
Bí irú ìyá landlady ní ìsìn, ó kó sí bàbá landlord nínú pé àlọ́ pàdé ọ̀la ìpàdé landlord.
Láyéláyé mọ́ fi nù mí mọ́ mọ́ jẹ́. Dákun, tó yìí sì ní kéèyàn fi 20 ọdún kó fi rewó jọ kó wá fi kọ́lé.
Ara wọn tá à ń sọ yìí.
Bíran bá bá wọn kọ́ bá kọ́lé rí àbí wọ́n ra block, wọn ò ní máa ṣe léjọ yàmàyàmá.
Landlady. Landlady.
Àyà fíìmù, àyà fíìmù, irọ́. Ẹ padà wálé, ẹ ń gbọ́ yín jàre, ìyá wa.
Landlady, ẹ má tí ì bínú púpọ̀. Ah, ah, ebe yìí náà lẹ ń sọ wípé kí ìjọba bá wa dá sí ọ̀rọ̀ landlord àti landlady tí a tún ti wá fẹ́ máa fárígá tẹ́.
Àbí? Àbó tí kọ́lé kan sórí TikTok ni.
Rárá, mi tí kọ́.
Ah, ó sì ẹ̀sì ẹ̀sì àdìlẹ́jù tàwọn tó nílé lọ.
Wọ́n ṣe Promise mi nílé ni.
Wọ́n promise ẹ̀ ń lé.
Ta ló promise?
Ok, sáwọn viewers Ìwọ náà wà promise àbá wa.
Àwọn fans mi. Láyéláyé.
Wọ́n promise wa lé.
Ṣẹ́jọ́ kọ́lé pọ̀ ni.
Ìyàwó ra lè ọkọ kọ́lé. Tán bá jà.
Àjọdá o jọ.
Irọ́, àlejò dàpọ̀, tèmi lọ́tọ̀, tiẹ̀ lọ́tọ̀ ni.
Kó má bàa dìjà.
Ilẹ̀ ti mọ́.
Àwọn ìgbà bẹ́ẹ̀ sọ́nsìn.
Lágbára Jésù Kristi, oṣù tó ń bọ̀ ní máa kọ́kọ́ ní ilé, torí pé wọ́n ti fẹ́ ṣòkè ẹ̀mí mi.
If they want you to leave this house, you can leave and I will fucking sir.
Tó kò ní jù báyìí lọ lórí àkànṣe ètò yìí. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ni Abíọ́dún Tẹ̀gà. Àwọn tí wọ́n sì ṣe tó sì kọ ìtàn landlord, landlady, ìyẹn Àníkẹ́ Bell àti
Wòlíì Japa, which is now the latest landlord and landlady.
Landlord and Ẹ ṣé.
Ẹ àìkọ́lé o.
Àìtí kọ́lé, ẹ dákun, ẹ ṣàánú
Ẹ fi lé rántí wa o.
Alárìíkẹ́ tún ti dé o. Gbogbo lè mọ kí nílé lóko àtìlẹ́yìn òdì mọ́ kí wá pọ̀ kí wá o, mi ò lólódì ẹni kankan. Àríkẹ́ tún ti gbé kíní ọ̀hún dé. Láàrin lọ́ọ̀dù eré oníṣẹ́ akọni lọ́gbọ́n tó fakọyọ. Àti mọ̀káwọ̀ ìkírẹ́ àti olọ́mọ nínú nílé iṣẹ́ wa Jígí Alára òjè èrè àgá nìkan, ọ̀gá nìkan láwùjọ òkúta, ọ̀gá kúkú là jẹ́ bàbá ní bàbá wọn. Jígí Alára àgbà yìí dá o, tí kò sí bàbá ńlẹ́ni tó lè bá. A tún ti gbẹ́rí ọ̀hún dé láàrin lọ́ọ̀dù. Ọmọ yín, olólùfẹ́ yín o, Adé ọmọ Adé ọmọ Báńkọ́lé, ọmọ èjìrẹ́ ara ìsokùn, aláṣẹ àtolùdarí Jígí Alára ló gbé yìí dóde. Ó ní ẹ dákun, ẹ bá wa like rẹ̀ o, kẹ ẹ dákun, ẹ bá wa share lórí YouTube wa, Facebook page wa, Instagram, àní ẹ bá wa pín káàkiri. Lágbára Olódùmarè, ìyọba ìkúkú ní báwọn táwọn náà. Ìgbà yín tó ń dùn, Olódùmarè ọbọ̀ wa níjẹ́ òtán láéláé. Ojú tẹ fi wò wò ní fọ́ ọ, etí tẹ fi ń gbọ́ wò ní di. Àríkẹ́ Ẹlẹ́wì ló ń bẹ̀ yín ní gbèjègbèjọ wọ́n ní ẹ bá wa like rẹ̀ òjé ire.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá mọ̀gánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó.